A kí yín o, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń láǹfààní àti máa gbọ́ wa wò wá. Ó yé wa dáadáa pé bá a bá ní ká máa gbọ́mọ èèyàn sí ìpele ìpele tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbé ọmọ ènìyàn sí, ó ní ìpele mammal. Mammal ọ̀hún, ó yé wa pé ẹran abirùn lára. Bẹ́ẹ̀ ni o, bó tilẹ̀ jẹ́ pé ọmọ ènìyàn ń ṣẹranko nísànsán, àmọ́ ìpele tá a gbé wa sí ní ìpele mammal. Àmọ́ ìpele mammal ò túmọ̀ sí pé ọmọ ènìyàn ń dáwọ́ délẹ̀ bí ẹranko. Àmọ́ ọmọ ènìyàn ò dáwọ́ délẹ̀ bí ẹranko. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ìdílé tá a fẹ́ sọ yìí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ti rí o. Kì í ṣe pé ìdílé yìí, kì í ṣe pé wọ́n ń dáwọ́ délẹ̀ bí ẹranko. Àmọ́ àwọn ìdílé tá a fẹ́ sọ̀rọ̀ wọn yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ìdílé ọ̀hún, irun sì bo gbogbo ara wọn látòkè délẹ̀, kódà tó fi mọ́ gbogbo ojú wọn pátá porogodo nírun ti bò wọ́n? Kí wàá ló farú nǹkan yìí tó fi á di pé irun wá bo ọmọ ènìyàn lójú? Ẹ̀yin ní kẹ́ ẹ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán.
Ta mí lólobó.
Ìdílé tá a láǹfààní àti sọ yìí, wọ́n jẹ́ ojúlówó ọmọ orílẹ̀-èdè Mexico. Ìdílé tó jẹ́ pé tá a bá ní kàkà lé ní èjì ẹ̀ta ẹ̀rin, ǹjẹ́ ẹ mọ̀ pé ìdílé ọ̀hún wọ́n tó bíi 19, ìyẹn 19, àmọ́ tó jẹ́ pé àwọn bíi mẹ́rin nínú wọn, mẹ́rin ọ̀hún ni wọ́n ní ààyè pé gbogbo ara wọn, gbogbo kọ̀kọ̀ǹdọ́ sí ara wọn, àtojú àtimú àti gbogbo ara nírun kó bò wọ́n tó ti wá kọjá rẹ́kẹrẹ́kẹ́. Wọ̀nyí ní àwọn orúkọ àwọn ẹni tó jẹ́ pé irun àkúndórógbó ń bá wọn fínra. Ẹni àkọ́kọ́ ní orúkọ rẹ̀ ń jẹ́ Victor Larry Gomez. Ẹni ẹ̀kejì ní Gabriel Danny Ramos Gomez. Ẹni ẹ̀kẹta ní Luisa Lilia Dalira Akins. Ẹni ẹ̀kẹrin ó ní Jesus Manuel Fajardo Akins. Bẹ́ẹ̀ ni mo wí o. Pàtó nǹkan tí wọ́n ní í ṣe àwọn aráabí ni pé wọ́n pè ní congenital generalized hypertrichosis. Bẹ́ẹ̀ ẹni bá sòyìnbó lé àná ni yóò láǹfààní àti tú o. Congenital, ó túmọ̀ sí pé àjẹbí. Bákan náà ni generalized, ó túmọ̀ sí àjọdá. Bẹ́ẹ̀ ni mo wí. Bákan náà, hypertrichosis, èyí túmọ̀ sí pé irun àbàdì kò mọ̀ wù lágọ̀ọ́ ara. Tá a bá wá ní ká pe gbogbo àwọn ọ̀rọ̀ yìí pọ̀, a wá lè pè ní àjẹbí àjọdá irun wúwù lábàádì lára. Bẹ́ẹ̀ ni, léyìí tó túmọ̀ sí pé àjẹbí ni, wọ́n bí mọ́ wa ni, àjọdá ni, àfidáṣọ àfidẹ́wù ni àfidá ń kò. Tí wọ́n bá pè nǹkan lájọdá pé à kíní yìí àfi ṣàǹkó ni, ó túmọ̀ sí pé èmi nìkan kọ́ ní í ṣe o, ń ṣe wá tó bíi méjì, mẹ́ta, mẹ́rin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Léyìí tó sì jẹ́ pé ètà wa wí pé à bí ti máa ń wù lára wa lábàádì nu, ó ní wọ́n wá fèdè òyìnbó pé ní congenital generalized hypertrichosis. Bẹ́ẹ̀ ni mo wí o. Ni wọ́n sì ṣàkọsílẹ̀ rẹ̀ pé lọ́dún 2009, àkọsílẹ̀ tí wọ́n ṣe ó fi yé wọn pé èèyàn bíi 100 onírú nǹkan báyìí ṣe. Àmọ́ èyí táwọn yìí, inú ẹbí kan la ti rí èèyàn mẹ́rin gbáko nínú ẹbí tó jẹ́ pé tá a kà á ní méní méjì, tó jẹ́ pé èèyàn bíi 19, ìyẹn 19 ni wọ́n wà nínú ẹbí ọ̀hún, tó wá jẹ́ pé èèyàn bíi mẹ́rin ló jẹ́ pé irun àbàdì ń wù lára wọn. Léyìí tí wọ́n sì sọ pé ohun tó ṣokùnfà irú nǹkan yìí ni ohun tí wọ́n pè ní X chromosome, X chromosome Ọ̀hún tá a wí yìí, ó ti ń fọ̀gbàgbà gbalẹ̀. Ẹ̀yin ẹ jẹ́ kí àlàyé mi ó yé yín dáadáa o, torí pé àgbékalẹ̀ tọ́lọ́run ọba mi gbé kalẹ̀ ni pé X chromosome ara obìnrin ló yẹ kó ti fọ̀gbàgbà gbalẹ̀, torí pé ó nìkan ni obìnrin ní, ìyẹn X chromosome. X chromosome tá a wí yìí, òun gangan ní ṣokùnfà bí irun ṣe ń tètè wù lágọ̀ọ́ ara. Bẹ́ẹ̀ ló ṣe rí o pé X chromosome fóbìnrin, àmọ́ ọkùnrin, X and Y chromosome ló yẹ kó wà fọkùnrin. Àmọ́ àwọn ọkùnrin tó wà nínú àwọn tá a wí yìí, kìí ṣe wípé wọn ò ní Y chromosome, àmọ́ X chromosome ọ̀hún ó ti fọgbàgbà gbalẹ̀ dáadáa kọjá rẹ́kẹrẹ́kẹ́ nínú jíìnì wọn. Ẹ̀ bẹ́ẹ̀ ni mo wí o, nínú genes. Léyìí tó sì ṣokùnfà pé bí tí ń ṣe òbí, ó ṣeé ṣe kó jẹ́ pé tí irú ẹni bẹ́ẹ̀ bá fẹ́ bímọ, ọmọ rẹ̀ náà yóò láǹfààní àti rí díẹ̀ rámú nínú X chromosome tó fọ̀gbàgbà gbalẹ̀, ìyẹn dominating X chromosome. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ǹjẹ́ ẹ wá mọ̀ pé ẹbí tá ń láǹfààní àti sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, àwọn ọkùnrin tí irun kó bò gbogbo ara wọn àti kọ̀kọ̀dọ́sì ojú, imú àti gbogbo oríkèéríkèé ara wọn, àwọn tó jẹ́ ọkùnrin níbẹ̀, irun ara wọn ó nípọn dáadáa, ìyẹn thick hair, òun ló bò wọ́n lára. Àwọn obìnrin wọn, irun wọn ò fi bẹ́ẹ̀ nípọn, ó fẹ́lẹ́ dáadáa. Àmọ́ pẹ̀lú òdiwọ̀n tí wọ́n ṣe, àwọn oníṣègùn òyìnbó jẹ́ kó yé wa pé tá a bá fi àgọ́ ara wọn dá 100, ìdá 98 onírun kúnbọ̀ kọjá rẹ́kẹrẹ́kẹ́. Àbẹ́ẹ̀rí pé nǹkan ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Arákùnrin kan bẹ nínú wọn tó jẹ́ pé orúkọ rẹ̀ a máa jẹ́ Larry Victor Gomez. Arákùnrin ọ̀hún ló jẹ́ ẹni tí ń ṣeré orí ìtàgé àti eré sinimá alágbéléwò. Arákùnrin ọ̀hún ló jẹ́ pé lọ́dún 1941, ó kópa nínú sinimá kan tí wọ́n pè ní The Wolf Man. Arákùnrin ọ̀hún náà ni wọ́n sì gbé gbogbo sinimá ọ̀hún lé lórí, léyìí tá a lè pè ní the leading role. Bẹ́ẹ̀ ni o, òun gangan ni gbajú fẹ́ wò nínú fíìmù ọ̀hún. Bí ó tilẹ̀ jẹ́ pé ìrísí ọmọkùnrin ọ̀hún kò jẹ́ kó lè gbégbé ayé tó tẹ́ lọ́rùn, àmọ́ arákùnrin ọ̀hún ó fìgboyà ó fi ń lu ọjọ́ ayé ẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn a máa hùwà tí ò dáa sí i, àwọn ìwà tó kórún ẹ̀ kan, ẹlòmíì lè wò sùnsùnsùn kó ní à, ṣé èèyàn náà lélẹ̀ ni àbí à mo mọ̀ rí nǹkan o, ajá mọ̀ wẹ̀wò mọ̀ róṣọ́ o, abẹ́ẹ̀rí tí mo rí oríṣiríṣi tí àwọn olóyìnbó ń pè ní bullying a máa ṣẹlẹ̀ sí arákùnrin ọ̀hún. Àmọ́ nínú àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún arákùnrin ọ̀hún, níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ pé ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ènìyàn tí ó nírun lára jùlọ káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹ wò ó, mo ti sọ kinní yìí, mo ti sọ dàràǹbarà mọ́ra mi lọ́wọ́, ibẹ̀ ni ẹ jókòó sí. Gbogbo táwọn èèyàn rándanràndan tí wọ́n ń sọ létí mi kò túrú kankan lára mi. Ẹ wò bẹ́ẹ̀ tí ń wò mí yìí, mo ti di gbajúgbajà bẹ́ẹ̀, ìgbésí ayé tí mò ń gbé sì tẹ́ mi lọ́rùn gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ènìyàn tó jẹ́ ènìyàn tí ń gbégbé ayé àrà ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni ntẹ́ ẹ fi bú mi ò lẹ̀ mọ́ mi lára. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe béèrè lọ́dọ̀ arákùnrin Larry pé ṣé kinní yìí, ṣé kò mọ ọ̀hún yín, kò mọ̀ ṣe yín bíi kẹ́ ẹ mọ́ ọ̀họ́ra? Onírọ́ o, kí ọ̀ra kẹ̀, kò sí ní tó jọ bẹ́ẹ̀, kò hún mi. Ẹ wò ó, mo ti ń bá a gbé, ó sì ti mọ́ mi láa. Èmi rèé.
Mo ti wá di pèrègùn àlọ́bọ̀ wá bá. Ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Látàrí pé bí àwọn ènìyàn kan bá ilé ti ní ààyè kan lágọ̀ọ́ ara wọn, wọ́n lọ déra wọn mọ́nú ṣáàgó ni, wọ́n ní lè nígboyà àti lè máa làkàkà kálá wọn lè bá wá sí ìmúṣẹ. Èyí ipòkípò tó wù kẹ́dàá ó lè wà, nígboyà, máa tẹ̀síwájú nínú àlá rẹ. Ohunkóhun táwọn èèyàn bá lè sọ létí rẹ, irọ́ o, mọ́ gbọ́rọ̀ ẹnu wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé pẹ̀lú làkàkà àwọn dermatologist, ìyẹn àwọn dókítà tó ń tọ́jú awọ ara, ìyẹn skin doctor, wọn kò bá wọn rí àbáyọrí sí wàhálà ọ̀hún.
Ó ṣe mí kàyéfì, ó dìgbà kan náà.